Mádé, àti ọjọ́ tí mo ti fi ojú mi kàn ẹ́, ló ti mú ìdùnnú àti ayọ̀ wá sínú ayé mi. Will you marry me?
Look at that!
Perfect. Àwọn méjèèjì kú lẹ́ẹ̀kan náà, sí spot kan náà.
Nílé boyfriend mi, what am I doing here?
Yeah, mo fẹ́ kó kúrò lórí one night stand tájọ ṣe, like mo fẹ́ ní proper relationship pẹ̀lú ẹ̀ because mo ti fall in love pẹ̀lú ẹ̀.
How will you turn a one night stand into your wife now?
Will you marry me? Ah, kí ló ṣẹlẹ̀? O travel ni?
Mo kọ̀ rò pé kí n yẹra fún wa àti àṣànà tó gbé sílẹ̀ tó pé níyàwó.
Babes wey boys don chop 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 for street.
Will send message ní báyìí.